Sajẹ àti Fàlíwèrèpè gbéná wojú ara wọn níbi ayẹyẹ Yinka Quadri, làwọn ọmọ òṣèré náà bá fi mọ́tò bọ̀gìnnì ta á lọ́rẹ. Kò sẹ́ni tó mọ̀ pé ohun tí yóò ṣẹlẹ̀ lọ́jọ́ náà nìyẹn, ṣùgbọ́n lójijì ni kinní ọ̀hún bẹ̀rẹ̀, tó sì di ohun táwọn èèyàn náà ń ju kọ̀rọ̀ sí ara wọn. Àwọn àgbà ọ̀jẹ̀ òṣèré wa, ìyẹn Alhaja Fausat Balogun tí wọ́n ń pè ní Madam Sajẹ àti arábìnrin Modúpẹ́ Johnson tí wọ́n ń pè ní Fàlíwèrèpè là ń sọ ọ́ jàre. Ohun tó ṣẹlẹ̀ ni pé Madam Sajẹ ní atọ́kùn ayẹyẹ ọjọ́bí tí wọ́n ṣe fún Yinka Quadri náà pè láti wá sọ̀rọ̀ nípa ọkùnrin náà. Bí obìnrin náà ṣe jáde ló ṣàdúrà fún ọmọ ọlọ́jọ́ìbí. Lẹ́yìn ẹ̀ ló sọ pé láti bíi 50 ọdún lòun àti Yinka ti ń bá ara wọn bọ̀, tí ọkùnrin náà kò sì dójú ti òun láti ọ̀pọ̀lọpọ̀ ọdún tí àwọn ti wà. Ohun tí Madam Sajẹ sọ rèé tí Fàlíwèrèpè fi ṣe hà níbi tó jókòó sí láàrin àwọn èèyàn. Ohun tí Madam Sajẹ gbọ́ rèé tó fi jukọ̀ ọ̀rọ̀ sí Fàlíwèrèpè pé ọ̀gá ẹ̀ lòún jẹ́ nídìí eré orí ìtàgé, ó lóun kì í ṣẹgbẹ́ obìnrin náà lágbo eré orí ìtàgé. Bí Madam Sajẹ ṣe ń sọ̀rọ̀ yìí làwọn èèyàn ń wojú ara wọn tí wọ́n sọ pé ògúlùtù ọ̀rọ̀ ńlá ni Madam Sajẹ jù fún Fàlíwèrèpè yìí. Ṣùgbọ́n kínní ọ̀hún kò parí síbẹ̀. Bí wọ́n ṣe pé Fàlíwèrèpè pé kí òun náà wàá sọ̀rọ̀ nípa Quadri, lòun náà lo àsìkò náà láti fi jùkò ọ̀rọ̀ padà sí Madam Sajẹ. Ohun tí obìnrin náà sọ ni pé kì í ṣòun nìkan lòun ṣe hà nígbà tí Madam Sajẹ sọ pé òun àti Quadri ti ń bá àjọṣepọ̀ wọn bọ̀ láti 50 ọdún sẹ́yìn. Ó ní gbogbo èèyàn ló mọ̀ pé irọ́ tó jìnnà sóòótọ́ lohun tí Madam Sajẹ sọ yìí, nítorí pé àwọn èèyàn mọ ọjọ́ orí àwọn, wọ́n sì mọ̀ pé irọ́ ni obìnrin náà pa. Lọ́rọ̀ kan, Fàlíwèrèpè ní òun kò bá Madam Sajẹ jà nítorí pé ọ̀rẹ́ òun ni, ṣùgbọ́n irọ́ tó pa yìí ló ṣe òun àtàwọn èèyàn yòókù ní kàyéfì. Bákan náà lobìnrin yìí sọ pé òun mọ àwọn sàwáwù òun lágboolé tíátà. Lẹ́yìn tó sọ̀rọ̀ yìí tán ló ṣàdúrà fún ọmọ ọlọ́jọ́ìbí, táwọn èèyàn sì pàtẹ́wọ́ fóun náà. Ṣáájú kí wọ́n tó fi ayẹyẹ ọjọ́ìbí yìí sínú gbọ̀ngàn Midas Hall tó wà nìkòròdú làwọn ọmọ ọlọ́jọ́ìbí kọ́kọ́ ti fi mọ́tò bọ̀gìnnì ta á lọ́rẹ. Lẹ́yìn tí wọ́n ṣàdúrà tán nínú ilé ni wọ́n tan ọkùnrin náà lọ síta níbi tí wọ́n gbé ọkọ̀ náà sí. Kàyéfì ńlá ló jẹ́ fún àgbà ọ̀jẹ̀ òṣèré tíátà náà nígbà táwọn ọmọ ẹ̀ fún un ní kọ́kọ́rọ́ mọ́tò náà. Wọ́n láwọn fi dúpẹ́ lọ́wọ́ ẹ̀ bó ṣe jẹ́ bàbá dáadáa fún àwọn. Ẹkún ayọ̀ ni gbajúmọ̀ onítìátà náà sun, bẹ́ẹ̀ ló dúpẹ́ lọ́wọ́ ìyàwó àtàwọn ọmọ ẹ̀ fún ẹ̀bùn ńlá tí wọ́n fi ta á lọ́rẹ ọ̀hún. Nípa ayẹyẹ tí wọ́n ṣe fún un lọ́wọ́ ìrọ̀lẹ́ yìí, àgbà akin gbogbo ìlú Òrò yìí kò mọ̀ pé wọ́n ti pàtẹ ayẹyẹ ńlá fóun. Ohun táwọn ọ̀rẹ́ ẹ̀ sọ fún un ni pé àwọn fẹ́ẹ́ lọ gbé e ṣe fàájì nílé ìgbafẹ́ tí ayẹyẹ náà ti wáyé. Ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún un bó ṣe wọnú gbọ̀ngàn náà tó rí òbítíbitì àwọn èèyàn. Ṣe ni ọkùnrin náà lanu tí kò lè pàdé nígbà tó rí àwọn èèyàn. Ọ̀gá àwọn ẹlẹ́sà lórílẹ̀‐èdè yìí, Olóyè Sulaimon Ayílára tí wọ́n ń pè ní Ajóbíewé, ló fi ewì gbé Yinka Quadri wọnú gbọ̀ngàn lọ́jọ́ yìí. Ohun tó dájú ni pé ọjọ́ ńlá tí àgbà òṣèré yìí kò lè gbàgbé bọ̀rọ̀ lọ́jọ́ náà.